Kí lè má sojú mi, mo lè sọ díẹ̀ nítọ̀bọ̀ ọ̀rọ̀ ìsítídé. Bọ́mọdé fẹ́ ṣe bí àgbàlagbà, ọjọ́ orí ó da lágara. Ará ilé ẹni kì í fẹ́ ká kú, wọn ò fẹ́ ká jẹ́ èèyàn kan bọ̀rọ̀ bẹ́gbẹ́ pé a kì í jọ̀gẹ̀dẹ̀ kó wúni lẹ́rẹ̀kẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀gọ̀ǹbọ̀dà, ìlú Ọ̀gọ̀ǹbọ̀ tí ń bẹ létí ọ̀sán lèmi Àjànàkú fẹ́ sáré dé. Ẹjẹ́ lọ́kọ́ ba láyélúwà ọba Muslimdeen Abiodun Aláṣẹlà Ògùdú Ọ̀sádì one gbadéwọ̀lú àkọ́kọ́ ká tó rojọ́ ohun tọ́ba Abiodun ṣe. Àjànàkú akéwì tí ń pèdè àrà. Iná ni mí, ẹni fojú di mí lè bógun iná lọ. Kúkú dùkú atákéré kò ṣeé mú bọ́jú. Ọ̀pá láńbá àgò tó dúró tìkanra tìkanra. Òwá àrà wò ó, àjókòó tàgbà má ju pè ránṣẹ́ òkò ìjà tẹnu ìbọnjò wàrà wò. Ọjọ́ má mu Àjànàkú akéwì ò ṣeé mú. Àjànàkú síwájú onílé wọlé, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Ọ̀kan ṣoṣo ọmọ bíi 84 òrìṣà tí Ṣàngó mi ò lè nà, eré kọ́ ló lè sá o. Ó mọ bí wọ́n ti ń pẹ̀tù tí Ṣàngó Olúkòso ọkọ̀ ya ni. Mo gbójú, mo gbóyà, mo gbónu, mo lè gbégún létí, mo tún lè tó ṣàláyà. Ẹ̀gbọ́n náà, kí lóhun tó dénà tó máa ráyè burú jọjọ? Wọ́n burú nínú iṣẹ́ ìbíní ṣíṣe níbi kájọ sọ̀rọ̀ àsọpọ̀ ká tún yé àdéhùn làṣẹ̀dá ń bínú sí. Ńṣe ni ẹ máa rántí àdéhùn tá a jìjọ búra fún. Ẹ má yabara mọ́ òre sùn ní í ṣe. Ọmọ èèyàn ṣe pẹ̀lẹ́, Olúwa ló làdéhùn ṣe mọ̀pẹ́jọ́ ńlá ló jẹ́ níwájú ọba adánimágbowó. Ẹjọ́ ńlá ní í ṣe fẹ́ni tó yàdéhùn. Ẹgbọ́n náà o, mẹ́bọ́ba tó mọ wá sáti jẹ́ ọmọ yé wa. Ó sọ ọ̀rọ̀ kan ìkìlọ̀ níbi ká ṣàdéhùn kalẹ̀ kó tún já sírọ́. Límọ́ńtàkùlùnà ńláta fùlùánà lọ̀rọ̀ tó sọ ń pa àdéhùn sínú Kùránì ọ̀rọ̀ Olúwa. Ó ti ní ẹ ṣọ́ra níbi ká ṣàdéhùn kan àlemúṣẹ. Olúwa ló ní ẹ ṣọ́ra, ẹ̀yin sókè sódò sọbẹ́sẹ̀lú, ẹ̀yin ṣàdéhùn kan ẹ̀ní dúró lé lórí mọ́. Lágbájá ọmọ lágbájá, ọjẹ́ ronú, Olúwa ló làdéhùn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Yìnyínyìnyín kẹ́ni ó lè sọ mí lọ́rọ̀ òwe Yorùbá tó mọ́gbọ́n wá. Sẹ́ni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni àfibi sólóore nírú wọn. Sẹ́ni a ṣe oore ẹgbẹ̀fà fún tó kọ̀ tí ò dúpẹ́, irú wọn ló bẹ́gi dínà ẹgbẹ̀je. Oore ló pẹ́, a ṣe èrè ẹ̀dá gbàgbé tá a bá rán wọn létí oore ọjọ́ yẹn. Àjànàkú mẹ́bí kò léèwọ̀.
Ọba Abíọ́dún Aláṣẹlà, àwa ò ní bú yín o, nítorí ẹ kì í ṣe ní àbùkù láwùjọ lọ́balọ́ba. Àmọ́ ṣá, ohun tó kù díẹ̀ ní ká ṣàdéhùn ká sì kọ̀ láti síkà àdéhùn, àmọ́ mólúwa bínú sí ni.
Ẹgbọ́n náà, sóhun tó bu ìkún odidi ọba aládé tí ń jìjàdù àti dépò kan àpèrè lọ́jọ́sí kí wọ́n wá jẹ lọ́ba tán, orin àti kòjébo lóòsà lọ́wọ́ la kámọ́rú wọn lẹ́nu ó ṣe fún wọn. Ẹbírú wa sowọ́pọ̀ bọ́ba Abíọ́dún dépò kan àtàtà lọ́gán tó wọlé tán lọ́ba wa ní ẹnu Àjànàkú akéwì ń rùn bí ìgbọ̀nsẹ̀. Kò burú o, kẹ́yìn ọmọ ọkọ tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀gọ̀ǹbọ̀ sọ fọ́ba aláṣẹ là kó lọ sí káàdéhùn kọjọ́ tó pẹ́. Àlùkà wà ní ẹrù Ọlọ́run sóun làdéhùn bá rẹ̀ ní tí ń fẹnu jambula. Òòrè pẹ́ aṣèrè ẹ̀dá gbàgbé. Mo mọ patírú wa kó kọ́ba ó tó jẹ fún un tí ń jẹ́ ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Òtítọ́ o, Ọlọ́run ní sọni sípò, àṣẹ̀dá ní déniládé pẹ̀lú àájò ohun àìsùn tó gbọ̀ngbọ́n. Orí kan ní dádé, ẹgbẹgbẹ̀rún ènìyàn ẹni ní bánisáré ká dádé ọlọ́ba. Mo rẹja, mo reku, mo ròyìn gbẹ́bọ ní o. Kọ́ba aláṣẹ là ó dádé gbogbo orígun mẹ́rin tí í ṣètò ọmọ aládé ládé torí ọba ìlú Ọ̀gọ̀mọ̀. Olórí Rọ́fíàt Àánú Olúwapọ̀ Ògúnbọ̀, ẹ jẹ́ lọ sọ fọ́ba Muslim Dín kó lọ sí káàdéhùn mọ́tò kó ṣe fẹ́mi Àjànàkú akéwì kọjọ́ tó pẹ́. Mo ti lé mi ò fowó tẹ́lẹ̀, ohun tí ń jẹ mí níyà ni mo tọ́ka sí fọ́ba Abíọ́dún tó jẹ lọ́ba. Ó lé lódìdí ábọ́ọ̀mù bíi 10 tí mo ṣe, gbogbo ayé lórí tá a fi sọ̀pọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ ni o, a lọ palace ńgbà tí ọba pọ́dún kan lórí àlééfà. Ọba ní tó bá di ọdún kejì òun ó ṣe káàdéhùn, àti pé inú oṣù kẹwàá ọdún tá a wà yìí làwọn ṣe 2 years anniversary, ọdún 2 lórí ìtẹ́. Lẹ́yìn òrẹ́yìn ńlá rí kà lórí ayélujára wípé wọ́n ti ṣe anniversary ọdún 2 láti inú oṣù kẹjọ. Àtijọ́ yẹn bàbá ò gbé kọ́ débi tí ó reply àwọn messages wa.
Gbogbo ẹ̀yin ìdílé Adélárò, ẹ lọ sọ fọ́ba Abíọ́dún Aláṣẹlà kó lọ sí káàdéhùn. Ajẹ̀bí mọ́mọ́ a máa kógun jàlú. Ìdílé Ògúnbọ̀, ẹ sọ fọ́mọ yín kó sohun tó tọ́kọ́jọ́ tó tẹnu bẹ́pọ̀. Ẹ̀yin ìdílé Ògúnrẹ̀mí, ìdílé Táíwò Dàdá Ọmọlára, ìdílé Ògúndáre Abéjì Ògúnlẹ́yẹ àtìdílé Sádípẹ̀ Odùfúwá, ẹ bá mi sọ fọ́ba Abíọ́dún kó lọ tètè sí káàdéhùn. Prince Shile Shifau, ọmọọba Nísọlá, Alhaji Badmus Aremu, Alhaji Chief Muhammad Lawal Ajigbọ́tànàbí Fásàánú, Chief Dr. Sanni Adékúnlé JP, ẹ bá mi sọ fọ́ba Abíọ́dún kó sòun tá a fẹ́ kọjọ́ tó tẹnu gbépo. Àwa ò ní rọ́bà fín, kọ́ba má ṣe jẹ wá máyé ńlá wa ń wí. Àjànàkú akéwì olówó ẹjọ́ ńlé o, n ò sì tọ́ ba aládé ta láyà lérò náà. Chief Alani Bakare, Mr Lukman Ọlátúnjì Lawal, Ọ̀gbẹ́ni Lateef Ògúnlẹ́yẹ, ẹ dákun, ẹ foríkorí, ẹni kó bá Abíọ́dún ó lọ ṣe nọ́mà kọjọ́ tó pẹ́. Apá kejì ń bọ̀ lọ́nà níbi tí gudugbẹ̀ ọ̀rọ̀ ó ti jáde síta. Àti gbárùkùtà lára alára jẹ lọ́ba, agbárùkùtà jèrò ajérò dádé, ọwárangún àga ò fojú ẹni regúngi lọ́gán tó jẹ lọ́ba. Àkàrà ló dórí akáyín ọba aláṣẹlà tó fẹ́ wá degun. Ẹ lọ sọ fọ́ba yín kó lọ sí káàdéhùn.
Imagine kéèyàn send bíi 2,000 messages, kọ́ba má dẹ̀ reply kankan ń bẹ̀. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀gànbọ̀, ẹ lọ sọ fọ́ba aláṣẹlà, ẹ sọ fọ́ba pẹ́nìkan kò ló lé ayé gbó sáà lóníkàlùkù wa ní. Ògùdú Ọ̀sádì tó tẹ̀lú Ọ̀gànbọ̀ dòdò ní ìtàn ògbàgbé rẹ. Ẹ sọ fọ́ba aládé ọba Abíọ́dún Ògùdú Ọ̀sádì, ìgbà rẹ̀ tó ti ń tòrò yìí kò ní bàjẹ́. Orí olórí kò ní gbà sí ọba ṣe. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ ó sì pẹ́ lẹ́nu kánrin kése, àmọ́ kọ́ba ó ṣe nọ́mà.
Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.